Ọlọ́dẹ kan ti yìnbọn pa èkejì rẹ̀ lásìkò tí wọ́n rí ìgalà nínú igbó. Mọ̀lẹ́bí Ọlásùnkànmí Ọlákìyè, ẹni ọdún 35, ló ti wà nínú ìbànújẹ́ gidigidi báyìí ní ìpínlẹ̀ Ògùn lásìkò ìgbà tí wọ́n pàdánù ọmọ wọn Ọlásùnkànmí Ọlákìyè níbi tí wọ́n ti ń ṣe ọdẹ nínú igbó, tí wọ́n sì rí ìgalà tí ìkejì rẹ̀ tí wọ́n jọ ń ṣe ọdẹ sì yìnbọn sí ìgalà náà. Ṣùgbọ́n ó ṣeni láàánú pé lóòótọ́ ni ìbọn bá ìgalà tó kú, ìbọn náà sì tún lọ bá Ọlásùnkànmí, tóun náà sì jáde láyé ní ẹsẹ̀kẹsẹ̀. Ẹni tó jẹ́ olórí àwọn ọdẹ ní ìpínlẹ̀ Ògùn, Alao Yusuf náà, ó fi ìdí ọ̀rọ̀ ọ̀hún múlẹ̀ tó sì ṣàlàyé nǹkan náà gẹ́gẹ́ bí àṣìta ìbọn. Lẹ́yìn náà ni wọ́n ní àwọn tẹ̀síwájú láti lọ́ọ́ fi ọ̀rọ̀ ọ̀hún tó iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn létí, tí àwọn mọ̀lẹ́bí olóògbé sì jáde pé àwọn ò ṣẹjọ́ lórí ọ̀rọ̀ náà nítorí pé kò sẹ́ni tí ò lè ṣẹlẹ̀ sí, nítorí àṣìta ìbọn lásán ni, àwọn ò sì ṣẹjọ́ lórí ọ̀rọ̀ ọ̀hún. Báwọn gbé ìgbésẹ̀ láti fi tó ọlọ́pàá létí gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.